Mi náà ò kàn sá. Ṣó dára kí dára ṣó ìwà lọ́kùn. Yorùbá ìrònú kẹ́lọ́ fi mọ̀ ṣọ̀kan. Ọ̀tá ló pọ̀ tán ìwà ká. Kò máa gbọ́dọ̀ wò. Àwọn ní ẹgbọ́dọ̀ wọ́ láwùjọ. Ó yà mí lẹ́nu, omi nù ń kọ́ mi. Ìdí táwọn àgbààgbà yìí tán kò fi lè sòdodo.
Wọn ò ní lè sọ òdodo. Wọ́n ti gbọ́ lọ́wọ́ politician.
Òtítọ́ wọn àjẹgẹ́ wá jọba. Ìran láwọn àgbààgbà ìlè dálẹ́jọ́ kiri.
Irọ́ ti pọ̀ jù.
Ah, wọ́n máa ṣe òye, wọ́n máa gbọ́dọ̀ wọ́. Àwọn ní ẹgbọ́dọ̀ wọ́ láwùjọ. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá yóò máa lòlẹ̀ ayé gbó. Lọ́ba lọ́ba lóye lóye Yorùbá. Mo bẹ̀ yín, ẹ ṣayé rere.
Wọ́n ti ṣe
Kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò má bàjẹ́ láyé Àrẹ̀sà o.
Báyé jẹ́. Báyé jẹ́.
Kò má torí tí yín bàjẹ́ òye.
Wọ́n ti báyé jẹ́.
Abẹ́ orí. Àrùgbó Yorùbá ó máa fọwọ́ rọ́ọ̀rì kú mọ́.
Wọ́n ti fọwọ́ rọrí kú báyìí.
Ẹ bá ọ̀nà lọ́mọ kékèké kú sí kiri. Olóko lè lóko nílẹ̀ Yorùbá mọ́.
Bẹ́ẹ̀.
Kìjokìjo lọ́dọ̀ ló wọ̀nyí wá sáré kiri.
Ṣe rí pé ibi tí mo wà yìí, Northampton mo bọ́ sí báyìí nísìnyí.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lélẹ̀. Bájọ́ bá dùn mọ́, à ń padà sílé bàbá ẹni ni. Ṣebí ewúrẹ́ yóò ló ṣàmọ̀yá àgùntàn. Àgùntàn ló ní màmá mi òbí dúdú ẹ̀. Ṣebí látọdún tá ti wà nínú Nàìjíríà yìí, ìdẹ̀ra ló ń fojoojúmọ́ béèrè lọ́wọ́ wọn. Ṣùgbọ́n òmìnira náà fojoojúmọ́ fún àmú. Ó ṣe àsìkò tí tó ilé tó lọ, òmìnira làfẹ́. Ó ṣe ilé tó lọ, òmìnira làfẹ́.
Northampton, mo gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó ń gbé ní Northampton. A tún máa kí nígbà tá a bá tún gba ìgbà kọjá níjọ́ mi.
Èmi yóò polongo fáráyé. Èmi yóò sọ nípa orílẹ̀-èdè mi.
Orílẹ̀-èdè wa.
Ohun tí mo fẹ́ ni mo fẹ́ o.
Ẹnà gbogbo view bó ṣe jẹ́ káwọn àgbẹ̀ wa máa gbé ayé tó dá lélẹ̀.
Orílẹ̀-èdè
But not in Nigeria, zoo country.
Polongo fáráyé.
Nigeria is a zoo country.
Èmi yóò sọ nípa orílẹ̀-èdè
Olórí burúkú gbogbo àwọn tó ń ṣèjọba Nàìjíríà.
Ohun tí mo fẹ́ ni mo Èmi fòmìnira.
Look at the view. This is how our farmers are meant to be. This is how a country is. Ẹ bá mi share. Help me to share the program, please. This truck is from Netherlands, from the plate number. I can tell. Ó wá deliver nǹkan kan ni.
Northampton, 8 miles from here, heading towards the M1.
Aládé ni wá látòde ọ̀run. Adé orí òkè kì í ṣẹgbẹ́ yẹkẹyẹ. Kì í ṣẹgbẹ́ wọn. Àdìrẹ́rẹ́ ọmọ bẹ̀rẹ̀ fún bàlàbàlà. Rárá kò jọra. Ọmọ Oòduà dìde, ó sì kó ẹ̀tọ́ bàbá rẹ̀. Èmi yóò polongo fáráyé. Èmi yóò sọ nípa orílẹ̀-èdè mi.
Bẹ́ẹ̀ni, Yorùbá nation, no going back.
Mo fẹ́ ni mo fẹ́.
Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ, the final solution to the problems of millions of Yoruba people, both home and in diaspora.
Nípa orílẹ̀-èdè yóò.
Without Yoruba nation, we cannot move forward in Nigeria.
Ohun tí mo fẹ́ ni Òmìnira orílẹ̀-èdè Yorùbá. Ìlú tó Ọlọ́run fẹ́ lọ́lọ́run yóò.
We want a security, we want a good road network, we want to do business, we want to set up industry. You can't do all that shit in Nigeria.
Bàbá fẹ́ wá.
Punk bastard politicians, idiot all over the place.
Ó tún wá fálùmọ́nì sí. Èmi yóò polongo fáráyé. Èmi yóò sọ nípa orílẹ̀-èdè mi.
Orílẹ̀-èdè.
Ohun tí mo fẹ́ ni mo fẹ́. Èmi fòmìnira orílẹ̀-èdè Yorùbá. Mi ò polongo fáráyé. Èmi yóò sọ nípa orílẹ̀-èdè Yorùbá.
Orílẹ̀-èdè wa.
Ohun tí mo fẹ́ ni mo fẹ́. Èmi fòmìnira orílẹ̀-èdè Yorùbá. Ọlọ́run dìde, jọ̀wọ́ má ṣe wòran. Ìyà yìí tó gẹ́ ọmọ jù orílẹ̀-èdè. Ṣé bí wọ́n ló gbé àwọn elérò níjà? Bàbá mi dìde, jọ̀wọ́ jẹ́rìí ara rẹ̀. Mi ò polongo fáráyé. Èmi ò sọ nípa orílẹ̀-èdè. Ohun tí mo fẹ́ ni mo fẹ́. Èmi fòmìnira orílẹ̀-èdè Yorùbá. Èmi yóò polongo fáráyé. Èmi yóò polongo orílẹ̀-èdè mi. Ẹ bá mi sọ̀rọ̀ ìtùnú sílẹ̀ Yorùbá yìí. Àní ọmọ aládé jẹun mìíràn. Ọmọ olówó ayé ṣàfẹ́. Ọmọ aláṣọ ayé wọn ní sáà. Ọmọ alágbẹ̀dọ̀ ayé sùn lọ́rùn. Òye pa wá bí ẹni pẹ̀rọ. Òye tún wá tàbẹ́ ní ìtúṣu.
Lálọ́ aláàánú wọn náà ṣe pa àwọn kan lógùn State.
Ọlọ́run bójú wọlé látọ̀run. Yẹtí sí gbẹ̀mí àwọn aláìṣẹ̀. Àwa ọmọ rẹ̀ máa ń kérora.
Orílẹ̀-èdè wa. Mo kí gbogbo ẹni tẹ́ ń gbé ní Coventry, Birmingham and all these Northampton area. Àwọn padà lọ sádùúgbò wa lọ́hùn. Kí yín o. Heading back M1, tá bá ti wọrí M1, gbàs gbòs ní gbàs gbòs gbàs gbòs. Tá bá ti bọ́ sórí M1, nothing like no retreat, no surrender ni. Àìtí bọ́ sórí M1, gbogbo tá a ṣe ń ṣe nísìnyí, a ṣe ń ṣeré ni. Tá a bá ti bọ́ sórí M1 motorway, orí M1 ibà ló ń pè ní M1, wàá rí i pé ó bá ti bọ́ sórí ẹ̀, ó di the next junction kó tó bọ́lẹ̀.
Ọmọ Yorùbá, kí la fẹ́ o? Yorùbá nation la fẹ́. Ọmọ Yorùbá, kí la fẹ́ o? Yorùbá nation la fẹ́. Ọmọ wọn Nàìjíríà. Yorùbá nation la fẹ́. Ọmọ wọn Nàìjíríà. Yorùbá nation la fẹ́.
Break up the fucking shit. Break it up now.
Bá wa jẹ́ òtítọ́. Yorùbá nation la fẹ́.
Bá ti bọ́ sórí M1, gas gbòsí ní
La fẹ́.
Gbogbo tá a ṣe ń ṣe nísìnyí, Preamble la ṣe ṣe lọ́wọ́. Tó tí wọ́n náà ti rí M1. A bá ti bọ́ sórí M1, gbogbo ibi tí mo ṣe gbà lẹ́ẹ̀kan yẹn, preamble sí. A bá ti lè bọ́ sórí M1, ẹ máa bẹ̀ wá nídá yín lóhùn. Wọ́n Nàìjíríà kò ṣe wọn.
Nísìnyí o.
Wá ti bọ́ sórí M1, a máa lọ lórí 70. Ẹni bá wá síwájú ẹ̀ wá gbádànù.
Yorùbá nation
la fẹ́. Pa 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 pa.
Ẹ pariwo, ẹ gbóhùn sókè.
Yorùbá nation la fẹ́.
Ẹ jẹ́ dàpọ̀, ẹ jẹ́ kó rí gbọ́.
Yorùbá nation la
Ẹ sọ̀rọ̀ sókè nísìnyí o.
Yorùbá nation la fẹ́.
Ọmọdé ìlú máa ń pariwo.
Yorùbá nation la fẹ́.
Àgbààgbà ìlú ti gbóhùn sókè.
Yorùbá nation la fẹ́.
Obìnrin ìlú dẹ̀ ń faraya.
Yorùbá nation la fẹ́.
Àwa ò ṣe wọ́n Nàìjíríà mọ́ o. Yorùbá nation la fẹ́. Ìyà jẹ wá ó ti tó. Yorùbá nation la fẹ́. Òṣì máa pọ̀ lápọ̀jù.
Yorùbá nation la fẹ́.
Ìyà wa jẹ́ tún pa wá.
Ẹ ń pa wá, ẹ tún fàtẹ́gùn sí wa lára.
Jẹ wá. Yorùbá nation la fẹ́. Ló ti pa wá tán. Yorùbá nation la fẹ́. Ọmọ ọmọ Nàìjíríà. Yorùbá nation la fẹ́. Orí títí no surrender. Yorùbá nation la fẹ́. Ìlànà ọmọ Oòduà ń pariwo. Ló mọ wọn Nàìjíríà.
Nàìjíríà fún
Yorùbá
Nàìjíríà tó gbé anybody. Nigeria that is not working.
Break it up.
Break it up now before it is too late and save lives. The longer tá a bá pẹ́ níbẹ̀, the longer ìyà máa já wọn yàn.
Àgbẹ̀kọ̀yà máa faraya.
London Northampton M1.
Àwa ò ṣe wọ́n Nàìjíríà mọ́ o. OPC là ń gbé.
Ẹ protect àwọn ọmọ Yorùbá nílẹ̀ yìí, gómìnà wa.
Akíntóyè bàbá pariwo.
Bàbá àgbàlagbà.
Good night to Nigeria.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko.
Ṣàtọ́lá ń pariwo.
Mo kí wa pé àní ṣe lásán.
Bye bye to Nigeria.
Ò ń ṣọmọ lóko bẹ́ẹ̀ ni.
Bàbá rọmọ ẹ̀kí gbogbo.
Àwa lára ní sí àgbẹ̀.
Bye bye to Nigeria.
Nàìjíríà ò fẹ́.
Rárá tó ṣó faraya. Àwa ò ṣe wọ́n Nàìjíríà
Wọ́n Nàìjíríà ò fẹ́.
AYCTC ń pariwo. Yorùbá nation
Nigeria is not working for anybody. Break it up now.
Ọláyọmí Koiki Media.
Yorùbá nation is the final solution. Anything less than that is a waste of time.
Bàbá Èkìtì polongo.
You respect other road users. Ẹ rí i pé kò sẹ́ni tó ń tan horn. Ha ha horn horn. Ẹ máa gbá horn mọ́ra yín lórí tí. You respect the road traffic, respect the sign. That is the only way we can live long life.
Màmá kókó ti gbọ́
Accident náà ń ṣẹlẹ̀ o, but at least tó bá ti follow road yẹn dáadáa and you concentrate.
Yorùbá nation ní
See, mọ́tò tó wà níbàyìí ní sọ ti break down, wọ́n ti wá sort it out. Hey, mọ́tò yẹn ti break down, ó ti pè fún service.
Ọwọ́ mi lókè fọ́mọdé.
Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà.
Bàbá kókó dẹ̀ ń faraya.
Bàbá ti faraya tán.
A ò ṣẹlú Fúlàní mọ́ o.
Àṣẹrú Fúlàní mọ́sẹ̀.
Ìyà jẹ
Mo kí mọ̀ sí mi. Pa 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 pa.
Ẹ̀yin ẹ̀fẹ́ bẹ́yìn ẹ̀kọ́ o.
Àṣẹ wọ́n Nàìjíríà mọ́sẹ́.
Ẹ̀fẹ́ bẹ́yìn ẹ̀kọ́ o.
Àṣẹ wọ́n Nàìjíríà mọ́sẹ́.
Ẹ̀kọ́ sọ fara oko.
Ará ilé kó sọ fara oko.
Kó sọ fara ọjà.
Ará oko kó sọ fara ọjà. One Nigeria is a fraud. Amalgamation ti expire.
Kí wọ́n fi ìjọba.
Àṣẹ wọ́n Nàìjíríà mọ́. Olúkálukú máa lọ, Biafra máa lọ, Arẹwà máa lọ, Ìjọ máa lọ. Àṣẹ one Nigeria, one Nigeria na fraud, ó ti expire. Mo kí Prophet Tibetan, mo kí Prophet Ayọ̀délé, mo kí Prophet Ezekiel, gbogbo àwọn bàbá yẹn mo kí wọn. Ẹ bá túbọ̀ sọ fún wọn bá ṣe one Nigeria mọ́, one Nigeria na fraud. Èyí tá a ṣe l'abroad ti tó, àfi padà sílé. A Lè padà sí country tó ní security, tó ní good road network, tó ní SOS. Àṣẹ wọ́n Nàìjíríà mọ́. Royal Mail ló ń lọ yẹn nísìn. Where is the night post? Kò sí night post. Ṣẹmọ etí Royal Mail tó ń generate ní every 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 day la fẹ́. Mo kí ẹ, Sister Janet, torí ó ti indicate èmi náà máa kúrò lórí lane ẹ̀ so that a ní kọlura wa. Stay in your lane. Hausa, stay in your lane. Yorùbá, stay in your lane. Biafra, stay in your lane. A kì í ṣe kankan náà. Let everybody stay on their lane. Everybody go stay on your lane. A fẹ́ wà ní togetherness kankan. A kì í ṣe kankan náà. We are not one. A kì í ṣe kankan náà. We are different people, different language, different culture. Ẹ̀yẹ gbé wa ní mugun, ẹ̀yẹ gbé wa ní mugun mọ́. Ẹ̀yin alágbára, look at the wind turbine. Wind turbine ẹ̀yìn ẹ̀ generating electricity. 66 years àbí 63 years, no electricity. Shit hole country, shit hole country, shit hole, shit hole. Nigeria na shit hole country. Pa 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 pa. Àti wọ́n mọ Nàìjíríà. Àti wọ́n Nàìjíríà mọ́. Àti wọ́n Nàìjíríà mọ́. Ẹ̀yin Nàìjíríà tẹ́jọ́ mọ Yorùbá ní diaspora, ẹ yé parọ́ fáwọn tó wà nílé sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Nàìjíríà ti expire ní 2014 after 100 years. Àti wọ́n Nàìjíríà mọ́. Everybody must stay on their lane. Stay on your lane. Biafra, stay on your lane. Yorùbá, stay on your lane. Àbí ṣe kankan náà. We are tired of living together. A fẹ́ gbé together mọ́. Everybody stay on your lane. Go stay on your lane. Stay on your lane. We are not one. Ìdájọ́ ṣe ti tó, a fẹ́ gbé together.
Orúkọ rẹ̀ ò ní parun. Ilẹ̀ Yorùbá, nígbà tó bá dùn tó bá ń dán. Ọmọ Adéyẹmọ, orúkọ rẹ̀ ò ní parun. Orin títí no surrender.
Yorùbá nation la fẹ́. A fẹ́ gbé together mọ́. Ìdájọ́ gbé ó ti tó. Enough is enough. Araba ni gbowó kò gbọ́dọ̀ kú. Araba ni kò gbọ́dọ̀ kú. Nǹkan kan gbọ́dọ̀ ṣe. Nǹkan kan gbọ́dọ̀ ṣọmọdé yẹ mọ́. Nǹkan kan gbọ́dọ̀ ṣe bàbá Akíntóyè.
Àràbà ikú máa gbọ́dọ̀ wọ̀. Àràbà ní gbọ́dọ̀ wọ̀ lọ́wọ́. Àràbà ikú máa gbọ́dọ̀ wọ̀.
Bí wọn náà rí títí bó ṣe tẹ́, torí pé four lane ni. Bí wọn náà rí bó ṣe tẹ́.
Ìjì ayé kò máa gbọ́dọ̀ gbé lọ.
Goodbye, Buckingham Shell. See you once again later. Bye.
Kò máa gbọ́dọ̀ wọ̀. Onílé wọ̀.
Ọlọ́gbọ́n ayé ẹ̀sùn mọ́ ẹjọ́, kájọ súnmọ́ bíbà ẹ̀, kájọ béèrè ọ̀rọ̀. Ẹ̀yin olóye,
Ẹ má bá mi ká lọ.
ṣé Nàìjíríà is a country?
Ẹ ọmọ ìgbéyàwó ọ̀rọ̀ ilẹ̀.
Ṣé tòótọ́ ni Nàìjíríà country ni?
Mo ní igi lábẹ́ ní kò ìkó.
Ìgbòho ni kọ́kọ́rọ́ ẹ̀ wà lọ́wọ́.
Sára báyìí lọ́wọ́ láwùjọ igi. Onílé wo è kò máa gbọ́dọ̀ wò. Àràbà ní gbọ́dọ̀ wọ́ láwùjọ.
Ṣó dára bá Haúsá Fúlàní wọ̀nyí bọ́ ṣe ń pa wá?
Kálukú ìdílé nẹ̀mú. Mo kí ẹ, brother mi Afọláyan, kí o gbẹ̀yìn dáwà lórí ètò. Bó ṣe jẹ́ kí country wà nílé.
Yorùbá mi kọ́ máa dé mọ́. Èmi kí ọmọ yìnyín ilẹ̀ akíkanjú ọkùnrin ogun.
Yorùbá mi.
Yorùbá mi kọ́ mọ́ wọn ní ipò rẹ̀.
Akí gbogbo àwọn Ìgbòho.
Iná màrógùn màmá ti ní pẹ̀lẹ́ ọmọ.
Biafra go, Arewa go, Yorùbá go, Hausa go, Fúlàní go away.
Ẹyẹ tó má ṣe
A fẹ́ yín mọ́ lórí ilẹ̀ wa. A fẹ́ Fúlàní mọ́ lórí ilẹ̀ wa.
Òrìṣà tó ṣe bọ́kọ̀ màdé mọ́.
We are not one.
Ṣebí yẹn ò ọmọ làgbẹ̀dẹ.
A kì í ṣe kankan náà.
Ẹ bá lè jẹ́ ẹ̀bọ̀n náà jẹ́.
Ẹ fi pa sínú ilé.
Adéyẹmí ọmọ sọ kọ̀ọ̀kan láì dá.
Ẹ ti gbókù lọ, òkú àdògán àti àfáà tó wà lọ́wọ́ Tinubu lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti jogún ẹ̀ lọ́wọ́ dead Buhari, dead or alive. No going back ni. Orí M1 láwà yìí nísìn. A bá ti bọ́ sórí M1, no retreat, no surrender ni. Kò sẹ́bẹ̀ kankan mọ́. Ibi tó ń pè ní M1 ni mo wà yìí nísìn, orí M1 lélẹ̀.
Ọmọ Yorùbá
Ọba bí Fúlàní kan la kó jáde lójú títì, agbada nùsẹ́gbẹ̀ẹ́ ni.
Ọjọ́ wo ni wọ́n dalẹ̀ ìfẹ́ tán kankan?
Àwọn ọ̀dàlẹ̀ òní tán.
Àwọn kan
Olóbùkún ni wọ́n. Bẹ́ẹ̀ ni.
Èrè bó bàjẹ́ kọ̀ọ̀kan mi làwọn kan sá.
Àwọn olóṣèlú nìyẹn, olórí burúkú ni wọ́n, àwọn bomb bastard.
Ṣó dára kí dára ṣó ìwà lọ́kùn. Yorùbá ẹ̀rọnú kẹ́lọ́ fi mọ́ ṣọ̀kan.
Ẹ má jẹ́ ká ronú, ìyá máa jẹ gbogbo wa ni.
Ọ̀tọ̀ ìwà ká.
Everybody máa jẹ breakfast.
Kò máa gbọ́dọ̀ wọ. Àwọn bá ní ẹkún.
Everybody ló máa jẹ breakfast. Torí pé látẹ̀ nǹkan ta ti ń drive, àgbẹ̀yàn kan tó gbá horn síra wọn létí. Wàá respect the other road user. Tó bá ti rẹ̀, wà lọ sí service, wàá lọ tọ̀, wàá jẹun, wàá refresh, wàá tún máa lọ. Èmi ti refresh kémi tó gbéra. Kó tó kúrò lórí lane ẹ̀, wàá indicate. O kàn ní bọ́ sí lane oní lane.
Ó yà mí lẹ́nu.
Wàá lo indicator. Tó wàá jẹ́ kí mọ́tò tó ń bọ̀ lẹ́yìn ẹ̀ mọ̀ kó fẹ́ move.
Ìdí táwọn àgbààgbà yìí tán kò fi lè
Ilé ìgbọ̀ngàn bẹ́ẹ̀ ni Allen Condi M1 lélẹ̀, M1, M1 tí wọ́n sọ yẹn, tábà ti bọ́ sórí M1, ilé ìlọ́ngàn ló ń pè ní M1. Irọ́ ni gbogbo àwọn bàbá yẹn ń pa, olè ní wọ́n 419.
Wọ́n máa ṣe òye.
Gbogbo wọn lọ́ní ká lọ́ máa ṣe Nàìjíríà, Nàìjíríà tó ní gbé wa. Bàbá ti bọ́ sórí M1, kò sẹ́bẹ̀ kankan mọ́. Preambles ní gbogbo ìta ṣe ń ṣe lọ́wọ́, preambles ni. Kódà tá bá ti bọ́ sórí M1, a máa disconnect gbogbo SOS phone tó wà lórí ẹ̀, kò ní ṣiṣẹ́, internet ò ní ṣiṣẹ́, everywhere máa wà darkness.
Lọ́yẹ̀ lọ́yẹ̀ Yorùbá. Mo
Bá tó fẹ́ kúrò lórí lane ẹ̀, wàá tún ṣe kí ni? Wàá indicate, wàá wo mirror, wàá wá indicate, wàá wá ra jáde nígbà kí the next car tó ń bọ̀ lẹ́yìn ẹ̀ kó lè move, because mọ́tò oríṣiríṣi ni. Jaguar máa move ju Ford lọ, Range Rover máa move ju Vauxhall lọ. So depending on the kind of car tó bá ń drive, wàá kúrò fáwọn àwọn tó ní Jaguar tó fẹ́ kọjá, àwọn tó ní Maserati, wàá kúrò lọ́nà fún wọn. Torí tá a bá ti bọ́ sórí M1 ẹ̀, tẹ́ bá ń bẹ̀ wá ní gbọ́, tẹ́ bá sọ pé ó ti tó, ànídà yín lóhùn. Àìtí bọ́ sórí M1 ni. Tá a bá ti bọ́ sórí M1, tẹ́ bá ti bẹ̀ wá ànídáhùn.
Yorùbá, ẹ jẹ́ ká lélẹ̀.
A máa délé, ó kù díẹ̀. Orí M1 ni.
Májùmọ́ á padà sílé.
Orí M1 la máa end up sí ká tó padà sórí negotiation table. Torí pé VW lélẹ̀, òun náà indicate.
Ewúrẹ́ yẹn ò ló ṣọmọ.
Kò lè gbọ́dọ̀ fún láyè kó lọ.
Àgùntàn ló ní màmá.
Ṣé wọn náà ti rí London Luton Bedford M1?
Ṣebí
Ṣé bí
látọdún tó ti wà nínú
kò sódodo ní Nàìjíríà, irọ́ lẹ pa, òdodo kankan sí mọ́.
Ìdẹ̀ra ló ń fojoojúmọ́ béèrè lọ́wọ́ wọn.
Kò sí òdodo kankan mọ́. Irọ́, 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 irọ́. 419 country, corruption country, fraudulent country, security zero, education zero, welfare zero, road network zero. Nothing is working after 63 years. Giant of ants, Nigeria, giant of ants. Ó ṣe àsìkò dẹ̀ ti tó báyìí.
For us to go home. A ṣe Nàìjíríà ọ̀nà kò ṣiṣẹ́. This is the time. Ẹ ká wá máa bá tiwa lọ báyìí. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí pé orí bíbá ló ń pè ní M1. Tẹ bá ń gbọ́ tí bá ń pè M1, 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 tó bá mọ tó ń pè lẹ́ M1, ó ti rí nísìn. Mo kàn ní kí mo sọ fún yín pé the next show tí bá máa gbọ́ orí M1, màá show yín. Just coming back from Northampton, heading back to London. So tiri M1, Luton 19 miles, London 49 miles. Sọjọ́ tí Yorùbá Nation bá ti bọ́ sórí M1, bẹ́ẹ̀ bá bẹ̀ wá ní dáyín lóhùn, bẹ́ẹ̀ bá sọ pé ó ti tó àní gbọ́, torí wèrè ní yín, wèrè wèrè lẹ́yìn olóṣèlú, wèrè ní yín. Gbogbo yín la máa lé mú pátá lórí M1. Tá a bá ti bọ́ sórí M1, a máa já pátá anybody, a máa já ṣòkòtò gbogbo yín wọlé, gbogbo yín pátápátá, torí ẹ̀ ní dáhùn. So bíyàn kan bá dé, a máa gba Yorùbá Nation, ẹ a kàn máa gba Yorùbá Nation bá ṣe ń pariwo lórí social media. Ọmọ preambles ní gbogbo tá a ṣe ń ṣe yẹn, awareness and campaign la ṣe ń ṣe. Tá a bá máa gba Yorùbá Nation, a máa bọ́ sórí M1 gidi, a máa àníwójú anybody, a máa díjú wa tán. Béèyàn kan bá sọ fún yín pé ẹ sùúrù lẹ máa fi gba Yorùbá Nation, ẹni kan tuntun ẹ̀dà ní pé Kóìkì ló sọ bẹ́ẹ̀. A lè fi sùúrù gba Yorùbá Nation. Orí M1 láti máa gba Yorùbá Nation. Tá a bá ti wà lórí M1, ẹ̀hẹ́n, àyà ṣòkòtò ara wa so that àgbáyé wa bá wa dá sí. Ìgbà yẹn ni UN máa kó security tí wọ́n wá sísàlẹ̀ tó ń pè ní àwọn security tó máa wá protect wa against the monsters terrorist security tẹ́ni ẹ ní Nàìjíríà nísìn. Amazon building ló wà lẹ́gbẹ̀ẹ́ mi, Amazon, H&M. Amazon employ how many thousands of workers? H&M the same thing. Tá a bá ń sọ pé a fẹ́ Yorùbá Nation ní, "Shut up, you don't want Yorùbá Nation, come back home, come back to Nigeria, come and lead us." Bomb bastard, orí ẹ̀ ò pé. Mò ń bọ̀, mò ń bọ̀ wá lead ẹ o. Ìyá máa jẹ ṣégè sí lára. Ẹ lọ dìbò, ẹ ti wọlé, èmi ló kàn. Ẹ ti dìbò báyẹn, ti wọlé, ìyá máa jẹ anybody nínú yín. We warn you, we told you. A sọ fún yín pé kẹ má believe Tinubu. Ẹ bá ti believe Tinubu, ìyà ló máa jẹ gbogbo wa. So àtàwọn táwa l'abroad, àwa máa fowó ránṣẹ́, owó yàn ní ká yín, because exchange rate is £1 to ₦2,070 as of today. Bàbá fún yín 100,000, kò lè tó, kò ra kankan. Inflation ti pa gbogbo yín. A dẹ̀ sọ pé kájọ máa lọ together. Ẹni ẹ fẹ́ Nàìjíríà, ẹ má ṣe Nàìjíríà lọ, kẹfà wá sílẹ̀ l'abroad náà, káwa máa ṣiṣẹ́ ká máa sórí. Ajá kan ló wà ní mọ́tò yẹn nísìn. Ajá yẹn ó ní ó wà valuable ju ẹni tó wà Nàìjíríà lọ bó ṣe wà yẹn. Yẹn kúrò lẹ́yìn ẹ̀. Ṣé wọn náà ti rí ajá yẹn? Doggy doggy, hello doggy doggy, doggy doggy. Now wọ́n ti náà máa reduce ẹ̀ 50, wà wá drop ẹ̀ wálẹ̀ pátápátá. You gotta obey. Ẹ̀yin ò fẹ́ obey. A ní kẹ́ ṣe sùúrù. Ẹ̀ ojú ń kan yín. Ẹ̀ ìgbà ọlá máa gba Yorùbá Nation? Ìwọ ọmọ ọdún tó ti ń ṣe Nàìjíríà bọ̀, Nàìjíríà tó ti ń run for over 63 years. Sórí London Dunstable Luton M1, ẹ̀yìn báyìí ló ń pè lẹ́ M1. So wọ́n ní ká drop ẹ̀ sí 50. O gbọ́dọ̀ obey rules. Wàá já wálẹ̀, wàá já speed ẹ̀ wálẹ̀, wàá já wálẹ̀, wàá já wálẹ̀, wàá já wálẹ̀, wàá já wálẹ̀ dáadáa. Ẹ̀ẹ́n, torí mo ní ta bá ti bọ́ sórí M1, oríṣiríṣi la máa pàdé lórí M1. Bẹ́ẹ̀ bá pè wá nídàá yín lóhùn, tẹ́ bá ní ó ti tó wà nídàá yín lóhùn, torí M1 yẹn gangan òun ni wọ́n nídìí nínú Nàìjíríà. So bí àkọ́ bá sọ fún yín pé a máa gba, wọ́n ṣe expansion ni o. Expansion yìí mi pé wọ́n ní dáhùn anybody, wọ́n ní dáhùn sáwọn motorists, because wọ́n gbọ́dọ̀ expand it. So ẹ̀yin tẹ́ ń sọ pé Yorùbá Nation kò ní wá sí ìmúṣẹ, irọ́ lẹ̀ ń pa, ìgbàgà ìgbògbò, no problem. Nígbà tá a bá ti bọ́ sórí M1, gbogbo ala máa wà affected, torí pé nísìn, as much as I would love to drive 70 miles, I can't anymore. Wọ́n ti drop it down sí 50. Tí bá go more than 50 yẹn, wọ́n máa penalize. Ẹ má bínú, network, there was a network glitch. So wọ́n ti drop it down, you have to drive 50. Tesla ni mọ́tò tó wà lẹ́yìn mi yẹn.
Tesla ni. Ẹ jẹ́ n kúrò lẹ́yìn ẹ̀ bí ẹ lè rí dáadáa tó bá kọjá níwájú mi lónà, òun náà lè drive ju 50 lọ. Congestion, use out shoulder. Ṣùgbọ́n gbogbo nǹkan nìyẹn máa lò nínú M1. Tá bá ti bọ́ sórí M1, everything goes, everything la máa lò. Sórí mọ́tò tó fi kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, orí Tesla ni. Ṣó ti rí Tesla? Ṣé wọn náà ti rí Tesla ni? Electric ni bó ṣe wà yẹn, kò ń lo epo. Kẹ́yìn máa sọ pé ẹ̀sìn ní crude oil, crude oil tẹ ní tí kò ṣàǹfààní fún anybody, increment of the devil. Gbogbo mọ́tò ló ti wà lẹ́lẹ́tíríkì láyé nísìn. Oh. Àwa ọmọ Yorùbá nation, ẹ jẹ́ ká wa fọkàn wa balẹ̀. Ẹ jẹ́ ká ẹ má yẹ kí nǹkan mú fún yín pé kò ní bọ́ sí i. A máa jọ bọ́ sórí M1 nígbẹ̀yìn lórí ọ̀rọ̀ tó ń tà ń fà yìí. Mo sọ fún yín pé Amẹ́ríkà ò lè dá sọ́rọ̀ tó wà ńlẹ̀, Britain ò lè dá sí, France ò ní dá sí, Germany ò ní dá sí. Nígbà tá a bá ti wà lórí M1, wá wá pé gbogbo wa wá sórí round table pé kí la fẹ́. Àwa ní a fẹ́ Yorùbá nation, a fẹ́ Nàìjíríà mọ́. Ìlú tó ti bayé jẹ́, ó bọ̀nà jẹ́, ó bọ̀run jẹ́, ó bà gbogbo nǹkan jẹ́ pátá látòkè délẹ̀. Ìlú tó nísinmi fún yàn kankan. Tó bá ti gbẹ́nu lé Nàìjíríà báyìí, headache ló máa fún ẹ pápápápápápá ni. Àwọn parọ́ fún anybody. Ah, Nigeria go better, Nigeria go better. Which year go better? Nigeria wey no go better, Nigeria wey don dead like Titanic. Nigeria tó ti dead like Titanic. Titanic wọnú omi ní 1912 àbí ẹ bí 1912, somewhere around there. So kí gbogbo lélẹ̀ nǹkan sí o, ẹ máa enjoy view yẹn lọ tó bá yà pa broadcast. So M1 lélẹ́yìí o. So wọ́n tó máa ń bi mí pé Koiki, kí ló ń pè lẹ́ M1? Ẹ M1 tó bá ti dé the next kìíní màá. So M1, M1 tá a máa ń sọ yẹn, ìwọ́n tó dé M1 mọ̀ pé Koiki, what is M1? M1 lélẹ̀. So this is the M1 motorway in London going back to south. Tó bá yẹ pé Manchester mú lọ nìyẹn, máa jẹ́ north. So the different cars ló wà lórí títì: Citroen, Tesla, BMW, Corsa, Ford, Toyota. Truck náà dẹ̀ tún wà, van wà, pickup wà, two door wà, three door wà, five door wà, seven seater wà. Ilé tó fi kọjá lẹ́gbẹ̀ẹ́ mi to my right hand side ló ń pè ní Porsche. Àwọn ilé ní Porsche, Porsche. Mọ́tò àwọn olówó nìyẹn. Ó ti rí 1980 AAK, private plate number. Àwọn tó jẹun kánú, bó jẹun kánú náà, tó bá ti lè máa san gbèsè ẹ̀, kò ń ṣe gbogbo èèyàn ló ń fowó rà. Wàá lọ gbà á ni, wàá máa san díẹ̀ díẹ̀, finance, tó bá ti ní good credit. Ẹ̀yin ò lè ní good credit because kò sí any identification tá a fi dára wa mọ̀ nínú Nàìjíríà, torí anybody can get Nigerian passport, anybody can reduce their age with a Nigerian passport. Gbogbo wa la mọ̀ bó ṣe ń lọ. Football age, fake country, a country that has multiple countries inside. Tó bẹ̀rẹ̀ sí ń parọ́ fún gbogbo wa. Nigeria, we are the future of Nigeria, we are the future of the Nigeria. Irọ́ ló wà níbẹ̀. We are not the future of anything. It's all lies. Irọ́, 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 lies upon lies upon lies. So one day, bí Fẹlá ṣe sọ, everybody go wake up. A máa wake up. Ó kù díẹ̀ nù. Àwa aládé ní síyá àgbẹ̀yìn agbára Ọlọ́run. Ojú ló ń kán ìbòjì, òun gidi máa débẹ̀. Ṣẹ́rí kórùn yẹn ó ń ta káàkiri báyìí. Òun máa débẹ̀. Ojú ló ń kán ìbòjì ni, òun máa débẹ̀ wà láì. So ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀. Ṣèbí wà ló ń pè ní emergency nìkan. Emergency àkọ́sáré wọnú ẹ̀ wá tún jáde padà, torí mo fẹ́ àwọn pa gbọ́dọ̀ lo fóònù tá a bá ń drive, so mo láti pull over, fẹ́ play nǹkan míì, fẹ́ gbọ́nrin mi jàre. Bí pẹ́pẹ́yẹ tábọ̀gúta, omi ni ó fi sú.
Ta ló mọ orin yẹn? Káyọ̀dé Fáṣọlá. Ta ló mọ Káyọ̀dé Fáṣọlá? Ẹ̀yin àgbàlagbà, ó yá, ẹ jẹ́ á máa gbádùn ẹ̀ lọ. Ẹ jẹ́ ká jọ máa gbádùn ẹ̀ lọ. Ta ló mọ Káyọ̀dé Fáṣọlá? Wọ́n ní bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ló máa fi ṣú. Wàláì, omi ni ó fi ṣú. Ó ti di ìwà wọn. Àwọn ọ̀tá Yorùbá. Ọmọdé làwọ̀, kò lè yé wọn o. Ẹ wọ́n fẹ́ mọ̀ di agbájọ, wọ́n fẹ́ mọ̀ ọ̀nà tí Yorùbá Nation máa gbà jáde this time around. Irọ́ lẹ pa, ẹ ní mọ̀, ẹ ní mọ̀. A máa bọ́ sórí M1 gbẹ̀yìn ni. Ẹ lọ́ máa prepare fún M1. Mo ṣe kí ní ẹ̀ dáadáa lẹ́ẹ̀kan jẹ́ n pull over nígbà tí a kàn sí. Ó ti di wá gbogbo wọn, àwọn olùsì, àwọn tó fẹ́ kí Yorùbá dá dúró, àwọn ìkà. Ẹ bá gbára lé wọn pẹ́rẹ́, wọn ní jẹ́ lọ anywhere. Àwọn ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá tá à ń pariwo Yorùbá Nation, wọn ní ká gbẹnu sọ̀hún. Wọ́n dẹ̀ mọ̀ pé Nàìjíríà ò ṣiṣẹ́, wọ́n mọ̀ pé fraud ní Nàìjíríà, wọ́n mọ̀ pé fraud ní Nàìjíríà. Ó yá, padà sórí M1, má ti bọ́lẹ̀ àìsí exit. O sì fẹ́ dúró lórí M1 yẹn sẹ́, orí M1 yẹn la fẹ́ dúró lé. Ó dára o, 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 ilé ayé lẹ́rìí yẹn o. Ẹ má gbàgbé, October 12, rally ń bọ̀ ní London. Dinner dẹ̀ wà fẹ́ni tó bá sì fẹ́ ra ticket, ẹ kàn sí wa, £100 per ticket. Ìyẹn níjọ́ Friday 11. Àwa ń lọ sí Manchester níjọ́ Sunday lágbára Ọlọ́run. Yéè, ẹ kí ló sọ? Káyọ̀dé Fáṣọlá, wọ́n ń jẹ́ wọn lẹ́wọ́ lẹ́sẹ̀. Ìbàjẹ́ àwọn tó fẹ́ jẹ́ kí Yorùbá lọ kò dáwọ́ iṣẹ́ Ọlọ́run dúró. Ìbàjẹ́ yín ti pọ̀ jù. Ìbàjẹ́ ọmọ Yorùbá tó fẹ́ jẹ́ ká lọ. Ó yá, gbóhùn sókè, Káyọ̀dé Fáṣọlá, àwọn bàbá dáadáa.
Wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀.
Wọ́n ti ní ẹ̀ẹ̀dá èèyàn ọmọ Yorùbá tẹ̀ fẹ́ jẹ́ ká lọ, wọ́n ti ní ẹ̀ẹ̀dá ìkànnì yín. Ẹ̀yin tẹ̀ ń gbé ní diaspora, tẹ́ni káwọn Nàìjíríà máa pè, irọ́ lẹ pa. A máa ṣí wọn, a máa ṣí ẹ̀mí wọn kúrò lára Nàìjíríà. Ìkànnì yín, ẹ ti fẹ̀gún sọ́wọ́, ẹ ti fata sẹ́nu. Bẹ́rù bá jọba o, èèyàn oníkù kan àti fún Fúlàní láyè. Wọn náà wọn ò lọ mọ́ báyìí. 1800 ní Fúlàní dé Nàìjíríà, àwọn olòṣì. Ẹrú wọn ti wá fẹ́ dọba mọ́ wa lọ́wọ́ báyìí. Gbogbo security Nàìjíríà, àwọn ló wà ńbẹ̀. 80% of Nigeria military, Fúlàní ló wà ńbẹ̀. 20% tó kù, àjọ ń pè pẹ̀lú àwọn Ìgbò àtàwọn Haúsá. Òjèrè ògbèrè ọmọ. Káyọ̀dé Fáṣọlá, Àwọn bàbá dáadáa. Kékeré ògbèrè o, ọmọ rẹ̀ ògbèrè o, ògbèrè o, ọmọ rẹ̀ o. Wọ́n ti sọ fún wa pé ẹ̀dá tẹ́lẹ̀. À ń pariwo Yorùbá nation, ẹ tún sọ Nàìjíríà, Nàìjíríà ò fowó. Àní bí pẹ́pẹ́yẹ bá jọ̀kúta, omi ló máa fi ṣú. Bẹ́ẹ̀ ni. Gbóhùn sókè, Káyọ̀dé Fáṣọlá, ń gbádùn ẹ lórí M1. Gbogbo nǹkan la máa play, a máa play gìtá tó da lórí M1. Ẹ lọ máa wine gìtá yín sílẹ̀. Tó bá wọn bọ́ ṣe ń yin gìtá ẹ, tó bá wọn bọ́ ṣe ń lu drum, lọ máa kọ́ bọ́ ṣe ń play gìtá. Tó la máa play gìtá tó bá ti bọ́ sórí M1. Ilé ayé lẹ́rí yẹn o. Ẹ torí mọ́tò yẹn bó ṣe ń dún, oríṣiríṣi nǹkan ló máa dún lórí M1 tí wọn náà ń gbọ́ sound ẹ̀. Ó ti increase silencer ló ṣe ń dún bẹ́ẹ̀ yẹn. Torí bó ṣe ń dún àwọn bazooka nìyẹn. Gbogbo nǹkan la máa lò lórí M1. Wàláì, ẹ máa bẹ̀ wá ní dáhìn lóhùn, ó kù díẹ̀ lágbára Ọlọ́run. Ẹ máa sọ pé ẹ máa ní eré là ń ṣe, preambles ló gbélé la ṣe ń ṣe, awareness la ṣe ń ṣe, àti bọ́ sórí M1. Ee, ó yá, gbóhùn sókè, bàbá. Ee, torí pé traffic ti mú lórí M1 ní the other side, ẹ bó ṣe máa rí nìyẹn. Àwọn abiyamọ dáadáa tó náà fẹ́ Yorùbá nation, àwọn abiyamọ tó dúró ti Gbòho, àwọn abiyamọ tó dúró ti Gbòho, tó dúró ti bàbá Akíntóyè, tó ń ṣe àwọn abiyamọ òfò, àwọn abiyamọ ìkà, àwọn bàbá tó sì sọ pé àwọn fẹ́ wọ́n Nàìjíríà at 70 years old, a 70 years old man. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, parapampa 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 taran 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 taran. Wọ́n fún ẹ kú ewu o. Olúwa dá ọmọ sí. Ọmọ tí o bí. A máa bí Odùduwà, a máa bí Yorùbá nation, a máa bí Yorùbá kingdom. Ó kù díẹ̀ níṣẹ́, ó kù díẹ̀ lórí M1, ó kù díẹ̀. Àwọn lórí wọ́n tí ní tó bá fẹ́ cross channel lọ́dún M20. Ọmọ rẹ̀ yẹ. Ọmọ níyì, ọmọ lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ni, ọmọ lẹ́yẹ. Wọ́n fẹ́ ká máa jìyà, àwọn olóṣèlú, káwa máa bọ́ yín, kẹ́ máa ra SUV, kẹ́ máa lọ abroad, kẹ́ máa gbádùn, àbí bẹ́ẹ̀ kọ́, kí Nigerians máa suffer. Irọ́ lẹ pa. Yéè! Oh, yeah. Fún wa léjì rẹ̀ kó fún wa lọ́mọ ká gbẹ́jọ́. Àná máa bí Yorùbá nation, ó kù díẹ̀. Gbogbo nǹkan ló máa jáde tá a bá máa bímọ yẹn. Omi máa jáde, ẹ̀jẹ̀ máa jáde, there's no doubt about it. Ẹni bá sọ pé a fẹ́ bímọ ẹ, ìyẹn ọ̀nà ní jáde, àìtí fi gba Yorùbá nation yẹn. Wọ́n lè ní rẹ̀ wọ́n sì sì fi ọmọ. Wíní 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 lójú orogún, àní wíní wíní lójú orogún. Àwọn bàbá yìí ti kọrin dànù.
Ìmọ̀rèdì rẹ̀, inú mi á dùn ó. Yeah. Inú mi á dùn ó, àyà ọkọ mi ó. A fẹ́ bí Yorùbá nation, àyàwó gbọ́dọ̀ já àwọn olóṣì. Ọkàn wa láti lé ní tó máa mú àgbáyé dá sí nìyẹn. If not, eré ní gbogbo àjọ ń ṣe àfẹ́gbẹ́ Yorùbá nation. Ẹ yéè ẹ torí ọkọ̀ kan ló ń fò lókè yẹn, bí UN ṣe máa wo wa nígbà tá a bá ti bọ́ sórí M1 yẹn. Torí pé traffic ti mú ní the other side, ẹ bá ṣe máa já traffic lẹ́ẹ̀ni ẹ níjọ́ yẹn. 153 billion people bá wà lójú títì fún oṣù kan, Nàìjíríà máa shut down. Ẹ fún méjì lówó yéè, àníkẹ́ fún wọn lówó. Mo kí ọgbà yẹn ará Luton. Àyà mi ní jọ ìmọ̀ bẹ́ẹ̀ni rẹ̀ o. Yéè párábàpá. Torí pé èèyàn kankan kọlura wọn látàárọ̀, bó jẹ́ Nàìjíríà ni ìgbà títí tí ò da, ẹ ti máa kọlura yín ìlú òfò. Lagos Ìbàdàn Expressway, over 20 years wọ́n ti parí ẹ̀. M1 àwọn lè tuntun tún expanded. Ìmàrèdì rẹ̀ tí bá ṣèbí rẹ̀ o, tí bá ti déjì rẹ̀ o. Bóun sókè Káyọ̀dé Fáṣọlá. Mo ní kẹ́ lọ kọ́ bọ́ ṣe ń yin gìtá, torí a máa yin gìtá tá a bá ti bọ́ sórí M1. Gbogbo tó bá mọ̀ lò la máa jọ lò. Parara parara. Parara parara. Yéé yéé, àwọn orin lélẹ̀. Ní bàbá ẹ̀kọ́ o. By the time àwọn máa bọ́lẹ̀ lórí M1, Yorùbá Nation ti dé. Lórí ambulance kan ló ń bọ̀ lẹ́yìn yẹn, ó ti ń sáré bọ̀. O gbọ́dọ̀ fún láyè ni, o gbọ́dọ̀ fún láyè, ó ń lọ rescue ẹ̀mí ni. Fún láyè, fún láyè, fún láyè, kúrò lẹ́gbẹ̀ẹ́, kúrò. Gbogbo mọ́tò máa yà ní sí wọ̀ bí wọ́n dá. Kúrò lẹ́gbẹ̀ẹ́, kúrò kó kọjá. Ọmọ àlè Range Rover yẹn, kúrò kó kọjá, olóṣì bomb bastard. Ó rí pé wọ́n ránṣẹ́ lẹ́yìn ní wèrè. Kúrò lẹ́yìn ẹ̀ ọ̀bíra. Ambulance a máa rescue èèyàn ni, kò dàbí Nàìjíríà. Torí ọlọ́pàá ló ń tẹ̀lé lẹ́yìn yẹn, torí ọlọ́pàá náà tó ń fún ní pilot tẹ̀lé lẹ́yìn, torí pọ́lọ́pàá náà ti ń fún ní pilot lẹ́yìn, torí pọ́lọ́pàá náà ti tẹ̀lé lẹ́yìn. Ẹ̀ bó ṣe láti rí nìyẹn. Ẹ lọ ṣọ́ra, ẹ̀yin ìkà, ẹ̀yin àbàyéjẹ́ ọmọ Yorùbá tẹ́ fẹ́ jẹ́ kí Nàìjíríà kó pín. Ẹ̀hẹ́n, àwa a máa bọ́lẹ̀ lórí M1 nísìn, a máa wọnú Luton lọ́ba. Bẹ́ẹ̀ni, bàbá Akíntóyè ju gbogbo wọn lọ, wọn ò fi gbà fún. Bàbá Akíntóyè ju gbogbo yín lọ, ẹ̀ fi gbà fún. Irọ́ lẹ pa, ẹ̀yin máa lè.
Torí wípé ẹkùn kì í jẹgbẹ́ ajá. Sẹ́mi Ọlátúnjí ju wọn lọ mo gbà ó.
Yéè, katapila kan ló ń kó lọ yìí, katapila kan ló ń kó lọ yìí, sórí hàn katapila kan ló ń kó lọ yìí. Ó ṣojú bí òyìnbó Amẹ́ríkà.
Ọmọ dára síbẹ̀ yẹn.
Wọn náà mọ́ dára sílẹ̀ yẹn. Tanranranranran. Tanranranranran.
Use the left lane to stay to the left to
Ó ṣojú bí òyìnbó Amẹ́ríkà.
Ọ̀njọ́ girigiri, ó ṣojú bí òyìnbó London.
Òṣì oníwọlé àmì o. Ọlátúnjí sẹ́mi sẹ́mi wò.
Bẹ́ẹ̀ ni, òṣì ti ọ̀ Fúlàní ti kó sì wọlé wa.
Bàbá rẹ̀ ò làwọn fẹ́.
Yéè, Luton Airport.
Sáré dé Luton Airport. Banana, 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 banana.
Ọkọ̀ kúdí owó kí á jíire.
Bẹ́ẹ̀ni, ọmọ tún jí sẹ̀mí o.
Ọlátúnjí
Sẹ́mi ẹ̀mí o, ọmọ tún jí sẹ̀mí o. Banana. Torí pé bọ́ọ̀sì kan ló ń lọ lókè yẹn fáwọn tó ní mọ́tò.
Ọmọ Sàkáríà làwọn fẹ́. Ọlátúnjí
Banana, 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 banana.
Olúwa má gba fìtílà rẹ̀ lọ́wọ́ rẹ̀.
Olúwa má gbà
Olúwa má gba fìtílà rẹ̀ Lójú bá bá ẹsẹ̀ oníjìnnà.
lọ́wọ́ rẹ̀.
Olúwa má gba fìtílà rẹ̀ lọ́wọ́ rẹ̀.
Fìtílà rẹ̀ lọ́wọ́ rẹ̀. Olúwa má gba fìtílà rẹ̀ lọ́wọ́ rẹ̀. Léyà.
Sẹ́mi Ọlátúnjí.
Olúwa má gba fìtílà rẹ̀ lọ́wọ́ rẹ̀.
Bàbá dé.
Olúwa má gba fìtílà rẹ̀ lọ́wọ́ rẹ̀.
Ojú bá bá ẹsẹ̀ oníjìnnà.
Olúwa má gba fìtílà rẹ̀ lọ́wọ́ rẹ̀.
Stay to the right to A505 towards Hitchin.
Olúwa má gba fìtílà rẹ̀ lọ́wọ́ rẹ̀.
Mile. At the roundabout, take the second exit on A505.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ní Luton o, ẹjọ́ ọmọ Yorùbá.
Sẹ́mi bàbá dé.
Olúwa má gba